Mo kí gbogbo yín pátápátá níbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Alhaji Kamarudin Ayinde Abiodun, tí gbogbo yín mọ̀ sí Onílé Ńlá Abe. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Alhaji King Dr. Saheed Òṣùpá, lórí ọ̀rọ̀ acapella tí Òkìkí Bright tó jáde tó sọ̀rọ̀ nípa ẹ̀. Wọn kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ ti ń bi mílẹ̀, ẹ ti ń di ẹ̀mí pé ṣé mi ò ní sọ̀rọ̀ ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé ìmọ̀lẹ́ ọba, èèyàn ọba ni mí, àwo olú, àwo Òṣùpá pámpám ni mí. Ẹ lóòótọ́ ni, ẹ máa àgbà máa ń wòye ni o. Mo rí bó ṣe ń lọ, wọ́n send oríṣiríṣi fídíò sí mi, àwọn èèyàn send oríṣiríṣi fídíò tí Òkìkí Bright ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ báyìí, a ní máa fi ọ̀tẹ́lẹ̀ ká mọ̀ pàlàpàlàpà, torí tá a bá sọ káyé gbọ́, ó better ju ká máa parọ́ lọ. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sọ, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí King Dr. Saheed Òṣùpá kí n tó lọ sọ́dọ̀ Òkìkí Bright. Òkìkí Bright, mò ń bọ̀, mo pọ́s láàrin ìṣẹ́jú 3, mo ń bọ̀ wá báwọ̀ náà. Alhaji King Dr. Saheed Òṣùpá, èèyàn mi lọ́ba, mo ti wà pẹ̀lú ọba láti 1991, mo ti ń ṣàwọ̀ ọba bọ̀. Mo dẹ̀ gbà fọba púpọ̀, ṣùgbọ́n ẹjọ́ kìí ṣe tẹ̀ní kí a má máa dá. Alhaji King Dr. Saheed Òṣùpá, to be sincere, wọ́n jẹ̀bi. Ìjẹ̀bi táwọn fi ṣe ni pé táwọn jẹ̀bi ni pé wọ́n make mistake. Ṣé ẹ rí ibi tí King Dr. Saheed Òṣùpá bá orin dé lọ́wọ́ yìí, tán gbé orin dé, iyọ̀ kọ́ ló mọ̀ yín rẹ̀ lọ́bẹ̀. Gbogbo ẹ̀dá tó bá fa wọ́n tọ́ yóò mọ̀ kọ́ iyọ̀ wà ń bẹ̀. Alhaji King Dr. Saheed Òṣùpá is a musician tó yẹ pé gbogbo ayé ló gbà nílẹ̀ Yorùbá, kódà Haúsá, Ìgbò, wọ́n máa pè King Dr. Saheed Òṣùpá ń kọrin. Ibi gẹ́rẹ́dẹ́ là ń bá gbà òun lọ́rọ̀ King Dr. Saheed Òṣùpá. Lórí iṣẹ́ kan tádé King Dr. Saheed Òṣùpá ṣe ń gbà kan pé tá kọrin pé wọ́n ti pè mí kí n wá kọrin jọba, mo nírọ́, wọ́n pè mí kí n wá jẹ, ṣùgbọ́n mo ní tọ́ba bá kàn mí o, àwọn ayé máa wí bẹ́ẹ̀. Tìgbà tó bá pọn King Dr. Saheed Òṣùpá, ayé gbà á, wọ́n ṣe sọ, kò dẹ̀ sẹ́ni tó takò. Kódà ráìfà wọn gbà tó le tó pé jà wà láàrin wọn. Ìjẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fújì, kábíyèsí bàbá Alhaji Wasiu ní pé àwọn fans bẹ́ẹ̀ mọ̀, ẹ má bínú o, ọmọkùnrin yìí ń kọrin, ó ń gbìyànjú, àwa náà ń kọrin o, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà ó ń kọrin, ọba ni. Ṣe ni pé kò ní kankan nínú. But ẹ kí wọ́n pàdé jẹ̀bi ni pé èmi ò expect King Saheed Òṣùpá kan máa tún máa jáde máa sọ pé olórin tó bá fẹ́ acapella pẹ̀lú àwọn káàjọ ṣe ń 3 hours kó jáde kó wá. No, to be sincere, Alhaji Òṣùpá ti kọjá yẹn. Tó bá Alhaji Òṣùpá tó bá sọ̀rọ̀ ẹ̀, Alhaji ò lè expect kí Pasuma náà fẹ́ jáde, òun fẹ́ bá Alhaji King Saheed Òṣùpá acapella. Òǹkà tí King Saheed Òṣùpá sọ yẹn, King Saheed Òṣùpá ò lè expect Sule Alao Malaika kó lóun fẹ́ jáde, òun fẹ́ bá Alhaji Saheed Òṣùpá kọ acapella. Alhaji Wẹ́wẹ́ kò lè jáde. Wọ́n mú wọ́n lórin ńlẹ̀ tán fi lè bá Alhaji kọ́, ṣùgbọ́n Alhaji ní Pasuma, Alhaji Òṣùpá, wọn ò lè expect káwọn olórin báyẹn kó wọn ní òkè o, mo jáde pẹ̀lú ẹ̀. No, ó yẹ kálájí expect pé àwọn ọmọ eke náà ló máa fẹ́ jáde. Nǹkan tó bá ìka tó bá lẹ̀ tọ́ sí báyìí la máa fi ń rèé. Kò dẹ̀ pẹ́sì kó ṣe fẹ́ ká jáde tó tọ́mọdé bá ti jáde, kọ̀ọ̀nà tó gbà bó ṣe kó máa jáde, yóò jáde lọ́nà àrífín ni. Kò yẹ ń sìn. Ìyẹn ní tí King Dr. Saheed Òṣùpá pé mo sọ pé wọ́n jẹ̀bi, wọn bá ti má sọ bẹ́ẹ̀, torí Alhaji ò lè sọ wọ́n expect àwọn Pasuma, àwọn Màláìka, àwọn Wẹ́wẹ́, àwọn olórin ńlá yẹn pé kí wọ́n máa bá wọn já, wọ́n fẹ́ bá wọn ṣe acapella. Ìkẹ́tọ̀ kálájí ò sọ ni pé kẹ́yìn olórin mẹ́rin, márùn, mẹ́fà, ẹ jáde kẹwàá ṣe acapella 3 3 3 hours. Ó yàtọ̀ ju pé ẹ challenge àná ọ̀rọ̀ yẹn ó. Alhaji ṣe mistake ń bẹ, point of correction. Alhaji bàbá gbọ́ṣẹ́ mi o, wọ́n dẹ̀ pé mi ò kí parọ́. Ẹ̀hẹ́, yẹn tàlájì Òṣùpá nìyẹn. Òkìkí Bright, I'm with you now. Now listen, kò gbọ́ mi. Òkìkí Bright, first of all, mo tiẹ̀ kí ẹ wípé o gbójú gbáyà, o gbójú gbóyà, o wà bold enough láti jáde kò fẹ́ confront King Dr. Saheed Òṣùpá. But between me and you, o mọ̀ pé o wà so very small, o kéré gan.
Ó kéré gan. Èmi wọ́n ti mẹ́ tipẹ́ o, tó gẹ́ gbọ́ sọ àwọn kan bí wọ́n sọ pé ó ti pé 40 years nínú orin. Mo ní I can't say, mi mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, but mo ti mẹ́ nísìnyí, it's close to 20 years tí mo mẹ́ ní side Ìkọ̀tún Abáranjẹ lọ sí Ìyànàbà. Then mo rí pé gbogbo àwọn bíi 10 years ago, torí Alhaji Fatai Ọkọ Lóyún, late Fatai Ọkọ Lóyún, fọ̀rùn kẹ́ wọn, ọ̀rẹ́ mi ni wọ́n. Tí n bá wá sígbà sígẹ̀rù pé mo wá rí Alhaji Fatai Ọkọ Lóyún, I know you as a driver ńgbà yẹn tó máa ń drive Alhaji Fatai Ọkọ Lóyún. Even incident tó ṣẹlẹ̀ sí Alhaji Fatai Ọkọ Lóyún, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, you are the one tó wa Alhaji, you are the one drove the car then. Ṣùgbọ́n Ọlọ́run kò wọ̀yọ̀ lórí incident yẹn. Jẹ́ kí n sọ kí ní kàfẹ́ Òkè Bright, ó jáde pẹ̀lú both, ó yẹ kó sọ̀rọ̀ pẹ̀lú respect ni. Ah, kábíyèsí ọba o, tó tó irú wa yìí ò lè sọ pé afẹ́ bá ń ṣe acapella. Kábíyèsí, ẹ kàn ní ké kó lórí bíi méjì náà wá tá a jẹ́ ọmọ yín báyìí, àbúrò yín báyìí, lẹ́yìn yín báyìí, ká wá kẹ́ ẹ wá jẹ́ bàbá, kẹ́ ẹ wò wá, kẹ́ ẹ wá gbórí oríyìn fún tó bá ṣe yegede nínú wa. Tó o bá ṣe bẹ́ẹ̀, kí n dọ́ Saheed Òṣùpá máa embrace ẹ pé kò wá. Kódà àwọn olúfimọ́ general wọ́n máa gbà ẹ́ tọwọ́ tọsẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe fault ẹ̀, ó ti láwọn kan lẹ́yìn tó ń tiẹ̀ pé fìyẹn gbéra mọ́ bú King Dr. Saheed Òṣùpá. My dear brother, let me tell you, ó kéré gan láti pé o fẹ́ bá King Dr. Saheed Òṣùpá kọrin. Gbogbo ìwọ́gò mọ̀ kátà ń pè l'acapella. Sọ́rí bóyá sọ̀rọ̀ acapella ni tẹ́ bá gbé but acapella ni pé olórin tó kọrin tó stop onílù, tó stop elégbè, ó stop onígìtà, tó ẹ má dùn o. Ọ̀ya, mo fẹ́ bá àwọn àmì àtàwọn olùwòran, àwọn fans làjọ fẹ́ ṣàkàpẹ́là, mo fẹ́ ṣàkàpẹ́là fún wọn. Òkìkí, ṣó olórin ńlẹ̀ tó fi lè bá King Dr. Saheed Òṣùpá ṣàkàpẹ́là? Kódà olórin ńlẹ̀ tó fi lè bá just ordinary Ṣáńkó Rashidi ṣàkàpẹ́là? Torí Ṣáńkó láwọn orin bíi mélòó kan tó lè kọ sáyé táyé ò bá gbé. Orin tó kọ táyé gbé, tá bá gbé, òun náà pè l'acapella. Ok, so expect àwọn èrò tó dúró tó fẹ́ bó ṣùpá sọ acapella kó wá máa kiri ẹ. Èmi Òkìkí Bright rẹ o, ọmọ akínní kan, ọmọ àgbà sọ̀rọ̀ agbóyin á dán àwọn èèyàn tó kún wọn máa wọ ẹni pé wọlé lè tó ń sun ọ́rà bí wèrè yìí. Wá gbé máìkì Òṣùpá. Òṣùpá wá ní pé ẹ tẹ gbọ́ tó bá ní kí ló lọ ní gbòòrò pé ta ló mi ìlú títì o, àwọn crowd àwa gbé gbogbo wa la ṣàgbọ́n pàṣàrí dán pàápàá ọba kọrin. That is acapella. O tún kàn mí, o tún kiri ẹ, wọ́n ń wù ẹ́, ó ní wọ́n lọ́kọ́ tó fẹ́ dá táyé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ gbé. Òṣùpá tó gba máìkì. Ìgbà tí mo wà lọ́mọdé ayé gbé pé tí mo bá ń ṣeré, wọ́n ló Òṣùpá olóhùn àròkọrin fún wa kájọ àwọn ìyá wáńkì wọn máa jó. Ìwọ gán ti kú sára, ìwọ ló ń kọrin tó rí yàn bẹ́ẹ̀ gbé ẹnìkan wọn kọrin mílíọ̀nù èrò wọn bá da. Ìyẹn náà ń pè l'acapella. Pasuma l'acapella, Pasuma lórí acapella ńlẹ̀, ó ní orin ńlẹ̀ tó fi lè ṣàcapella. Tí Pasuma bá ní pé ọyẹ pèmí pèmí kọ́rí mi wò ó, àwọn èrò àgbẹ̀ Gáúsù Sàmánì ọ̀nà òjòjò ni o, kò sí elégbè, kò sùn nílùú bẹ́ẹ̀, àwọn crowd yẹn ló ń gbé. That is what they call acapella. Mọ̀lẹ́kẹ̀ lórí tó fi lè ṣàcapella, ó nú sẹ́lẹ̀ rẹpẹtẹ. Lọ́mú mi rántí ọjọ́ sí tí mo bẹ̀rẹ̀ Òkìkí, àwọn olùsí dákẹ́ o, obìnrin méjì dákẹ́ ẹ, àwọn èèyàn máa bá kọ́ lọ. Òkìkí Bright, ṣó olórin tó lè dá táyé lè bẹ̀ gbé? Àbúrò pé àwọn èèyàn kan lè stupid títí lórí data tí wọ́n á pẹ data wọn lẹ̀ tí wọ́n máa wẹ̀ fún 30 minutes kó máa fi kọrin Maria ló bí Jésù, kó máa kìrọ̀ sọ́wọ́n tó ní tó ń kọ yẹn lọ́wọ́ bó ṣùpá kọ acapella. And point of correction, àti pé wọ́n mọ̀ pé wọ́n kọ́ àwọn tó ń jáde tán ni kò mọ̀ bóṣùpá. They are just make you because èmi ń wò yẹn invest anything. Ọ̀rọ̀ ariwo, gbogbo ọ̀rọ̀ orí social media, ariwo láàrin ọ̀sẹ̀ 3, 4, 5, 6, ó wá pẹ́ jù ní 6 weeks, ó máa di wẹ́lo. Má sọ̀rọ̀ ẹ̀dọ̀mí gbígbóná tán wá gbé ẹ nínú tán tanná sí tán yí náà gáàsì tó wá ń hó yáyáyá. Tó bá yá tán, tán bá sọ kalẹ̀, tán bá pa náà bí tí gáàsì bá tán láàrin ìṣẹ́jú 10, bó ṣe ó tó ló ṣe máa lọlẹ̀ pín, because tó wá di bí next of next month ending, èmi ò tún ṣe fídíò, máa bí ẹlẹ́rìí kó o sọ nọ́mbà tó wá wà nínú iṣẹ́ fújì. Ó ti wọ studio, ti ṣe record, ó sáré wọ studio, wọ́n sáré gbé ẹ̀ wọ̀. Àwọn mélòó ló ti bẹ́ẹ̀ gbọ́ record tó ṣe? You have been singing for 40 years according to you. Fún nǹkan tó sọ, record mélòó ló ní? Mi ò èmi fúnra mọ̀ kó ní ẹyọ kan. Ẹyọ kan yẹn, ṣé mo lè sọ, mo lè kọ oyún ẹ̀ tó wà ní fẹ́ bá wọn á ní kó máa tí wọ́n tiẹ̀ pé kó máa bóṣùpá. Mọ̀ pé àwọn olórin kan náà ti support tí wọ́n ní kó máa bóṣùpá. N bá advice ẹ kó stop. Ó yẹ kó wọ́nà láti bá Òṣùpá ọ̀rọ̀ tó ọ̀rọ̀ Ọmọ tó la ẹ tó nílẹ̀ ká ẹ̀rọ kò fi gbé wọlé sódà Òṣùpá lè embrace ẹ̀, lè pípa mú ẹ wá. Ó gba àwọn olùfimọ́ lè tẹ̀wọ́ gbà ẹ́, wọ́n á máa pariwo ẹ. Nísìnyí kò sí nǹkan tó lè máa kọ tó bá ti bọ́ sùpọ̀ lè mọ̀ pé àwọn olórin méjì kan dẹ̀ wà, ọ̀gá ńlá, ọba ńlá. Tó o bá lọ bá wọn, ọba, you go collect o. Don't go there. You go there, you go collect. Sórí bọ́kù jókòó àbí bọ́kù jákà tó promote ẹ torí kò mọ bọ́sùpá, ó fẹ́ ṣe MC, ó fẹ́ ṣe promoter, làkàyè tìyẹn ò tí ì pé, torí àwọn tó join ní Fuji bí 5 years ago ni. O get point mi? Mi ò mo kí òun náà, ó gbé ẹ sáyé, ṣùgbọ́n ṣé nǹkan tó ń ṣe yìí ṣó lè pẹ́? Màá bí ẹ lè again in the next 6 weeks. Wàá sọ nọ́mbà tó bá wà inú iṣẹ́ Fuji, wàá sọ fún wa. Alájọ ńlá lẹ́bẹ̀ẹ́ anybody jà. Mo kàn sọ nǹkan tó yẹ kó jẹ́ reality ni mo kàn sọ. Peace be to every one of you. Cashew Alájọ ńlá remain number one.